Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Orúkọ mi ni Mrs. Lasisi, ìyàwó Sule Sax. Sule Sax jẹ́ ọkọ tó dáa, ọkọ tó nàánú, tó ṣàánú, tó ń tọ́jú ilé ẹ̀, tó fi ilé ẹ̀ ṣeré. Bàbá tó dáa téèyàn fi ń yangàn láàrin àwọn ọkùnrin. Ikú dóró, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ pé kò kú lásán, ó fọmọ sílẹ̀. Wá ṣeun.
Lasisi Oluwasemilógo. I'm the first child and first daughter of Mr. Sulaimon Abiodun Lasisi. My dad was a nice man. He was very gentle and loving, a very caring man. I'm not really happy. I'm very sad that we lost him. But I know wherever he is, he's in a better place. May his soul rest in peace.
My name is Lasisi Oluwatoyosi. I'm the second daughter of Mr. Abiodun Lasisi. My dad is a nice man, a very good man, and I pray that his gentle soul rest in peace.
I'm Wale Tuba by name. I play the tuba. I also play the euphonium, a classical player for that matter. Yeah. Well, Sule Sax is an uncle, a colleague, and a brother, a mentor. He's been a very wonderful person during his lifetime. And he's a lover of God, a very accommodating, he has the zeal, he has passion for the things of God. That's Sule Sax for you. And we pray in his infinite mercy, God in his infinite mercy will guide and protect the family he left behind. Thank you and God bless. I am Wale Tuba.
Orúkọ mi ni Aláyọ̀ tí gbogbo ènìyàn mọ̀ mí sí. Ó ṣe ní láàánú gan pé Sule Sax kú ní àsìkò yìí. Kọ́lọ́run bá wa fi ọ̀run kẹ́. Sule Sax ó jẹ́ ẹni tó jẹ́ pé ó kó àwọn ènìyàn mọ́ra, kò ta ẹnikẹ́ni nù. Láàárín wa tá jẹ́ èèyàn ẹ̀, respect yẹn ti pọ̀ jù, ó wà loyal gan, ó dẹ̀ wà humble. A mọ̀ pé láàárín wa a máa miss ẹ̀ gan, kọ́lọ́run bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rere. Sule Sax tún jẹ́ ẹnìkan tó jẹ́ pé aláàánú ni, kò síbi tó bá ti rí ẹ, tó bá wà lonely, ó mọ bó ṣe máa calm ẹ down, tó máa jẹ́ ó máa fẹ̀rín sí ojú ẹ̀. Ó níbi tó yẹ kí n wà lénìí, tó yẹ kí n ti lọ ṣe program, kí n gba owó gidi, but nítorí Sule Sax mi ò lè lọ, mo ní láti sọ pé kí n wá pay ẹ ní last respect lénìí. Mo mọ̀ dájú gẹ́gẹ́ bí story life rẹ̀ tó sọ fún mi kó tó give up. Ó ní òun wá ṣe corrections kan ni gẹ́gẹ́ bíi pé second chance tí Ọlọ́run fún un. Tẹ́ bá lọ wo Instagram, gbogbo Facebook ti sọ̀rọ̀ nípa Sule Sax. Àwa náà dẹ̀ mọ̀ wípé second chance tí Ọlọ́run fún Sule Sax, ó ti jókòó sí ọwọ́ ọ̀tún Elédùmarè. May his role his land, sorry, kọ́lọ́run bá wa tẹ̀ sí afẹ́fẹ́ rere. May your soul continue to rest in perfect peace. Sule Sax, thank you.
Ọlọ́run ọba á bá àforíjì Abíọ́dún Sulaimon Lasisi tó ṣaláìsí. Ọ̀rẹ́ wa ní, èèyàn wa ní, tipẹ́tipẹ́ la jọ wà. At least ẹni tó bá jọ wà for over 20 years, tó bá lè sọ ọkàn pa ẹ̀, ẹ̀ ń pé ẹ̀ ń ṣọ̀rẹ́ nìyẹn. Sulaimon jẹ́yàn gidi, onínúure, èèyàn dáadáa, èèyàn dáadáa. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ yìí, anybody tó bá ń ṣe pẹ̀lú wa náà, ó lè sọ the same thing. Kò ń ṣe oníwàhálà èèyàn, kò ń ṣe aláburú ẹ̀dá. Tó bá rí tẹ̀lé gbowó bí kan ní sáà máa bọ̀, ìwọ lè gbó lọ́wọ́ ẹni yìí, ọ̀rẹ́ mi níbọ̀ tó máa fún wọn lówó kájọ pín. A lot of things bẹ́ẹ̀. Kó tó di pé ṣaláìsí, ó dùn mí nítorí pé ó ń pè mí Fáwọn nǹkan tó wà important ní life pé bọ̀bọ̀ kó má relent o, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí o, tí mo mọ̀ kó máa kú. Ikú ẹ̀ ó so shock mi, kò sọ ọjọ́ tó ń pè mí pé Sulaimon kú, mò ń lọ sí ibi kan tó wà important, travel ni mi lè lọ mọ́ láti dé ilé ẹ̀ pé ṣé òótọ́ ni? Wọ́n sọ pé òótọ́ ni, but a dúpẹ́ fọ́lọ́run pé kò yá wèrè ká máa gbé kiri. A dúpẹ́ fọ́lọ́run pé Ọlọ́run jẹ́ kó kú sí time tó dáa. Fún àwọn mùsùlùmí gẹ̀dẹ̀ abúlé ẹni tọ́lọ́run bá pa nínú Ramadan, ẹni tọ́lọ́run foríjì ni. So Sulaimon is a good person. Even sọ́gà tó ń bá ṣiṣẹ́, ọ̀gá kan lè testify pé ah, Sulaimon èèyàn gidi ni. So kò sẹ́ni tẹ́ fẹ́ sọ nínú organisation tí ò lè sọ nípa Sulaimon, èèyàn gidi ni. Saheed Òṣùpá máa sọ fún mi dáadáa. Àyẹ̀mọ́ ẹlẹ́fọ̀n tó ń padà drop ń sí pé òun fún ògùn Sulaimon gbárí pé kò sọmọ ní SARS náà. Ṣé you understand? Oríṣiríṣi life bẹ́ẹ̀. Ní tó bá gùn fẹ́ ṣe life gan pé aláyé ẹ ṣe show kan fún mi o, aláìgàn oníwòlẹ̀ méjì torí àwọn èèyàn máa turn up, ẹni tó níyàn ni. So Ọlọ́run á bá wa foríjì. Nǹkan tí mo lè sọ ń pa ẹ̀ náà nìyẹn, because a lot of things. Nǹkan tí mo ní fún wa náà ni pé ká ṣe dáadáa dáadáa. Tó bá ka Bible láti from head to toe, àbó ka Quran, ẹni tó bá ṣe láyé, nǹkan tó sọ fún ẹni pé ṣe dáadáa, nǹkan tó lọ sọ fún wa ń bẹ̀ náà nìyẹn. So gbogbo àdàlà mọ ọwọ́ tó sọ́wọ́ òsì. So dáadáa dáadáa ó wà very important in life. Dáadáa tí Sulaimon ṣe ló yẹ kí èrò kún bíbá ẹ̀. Èrò bóyá owó náà gbà tó fi wá síbí. So dáadáa tó pè mí náà pé ọ̀dọ̀ Sulaimon ó rẹ̀ mí gan, mo láti sáré máa jíbọ̀ náà ni. Gbogbo àwọn táwọn pè ní ẹ̀bùn láti wá síbẹ̀ pé Sulaimon ń ṣèyàn bẹ́ẹ̀. Aláì ti pọ̀ láti Amẹ́ríkà, wọ́n ti bá everybody sọ̀rọ̀ níbàyìí. Ṣáná ti pọ̀ láti Amẹ́ríkà, wọ́n ti bá yàn sọ̀rọ̀ níbàyìí. So tí wọ́n á kí Sulaimon ṣèyàn tó dáa gbọ́, ọgbẹ́ni èmi ò ráyè o, mo ní ṣẹ́kọ̀ọ́ tó fẹ́ lọ ṣe o. Àwọn saxophonist wọn wà níbàyìí, àti ẹ̀lẹ́ka yẹn wọn kọ́ fún ebony casket ní 5 million. Mo sọ pé kò lè kó àwọn people yìí jọ, àwọn people tó wà níbàyìí kò lè kó wọn jọ, but Sulaimon ní nǹkan tó yẹ fún wọn nítorí èèyàn tó jẹ́ sí wọn, everybody láti wà níbàyìí láti present. So ẹ ṣe dáadáa, kò sọ àwọn kàtẹ́ tí anybody máa kú. So dáadáa ló dáa kí èèyàn ṣe nílé ayé. Orúkọ mi ni Alhaji Lukman Ayọ̀lá tí wọ́n mọ̀ sí Salala. So one of Saheed Òṣùpá manager ni mí. So Sulaimon Òṣùpá colleague wa ni. So kọ́lọ́n bá fọ̀run kẹ́. On behalf of King Saheed Òṣùpá organization, a sọ pé kọ́lọ́n bá fi ọ̀run kẹ́ Sulaimon, kọ́lọ́n bá foríjì, kọ́lọ́n bá dúró ti àwọn ọmọ àti ìyàwó tó filẹ̀, kọ́lọ́n bá yẹ kí pé lẹ́yìn ikú ẹ̀, kọ́lọ́n bá yẹ kán rí dààmú, ìdùnnú ní kán máa rí kọ́lọ́n kó fàyà kún Ọlọ́run. Àmín.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.